Ọmọ Yorùbá, a ò ní gbà láyéláyé, kò gbọdọ̀ ṣẹlẹ̀, a ò ní gbà. Tá a bá gbà, kẹ́ fọwọ́ rẹ́ wa mú. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀, àṣírí ti tú. Tí n bá sọ fún yín pé àṣírí tú, ó jẹ́ kẹ́ mọ̀ pé ó tú ni. Tí n bá sọ fún yín pé wàhálà kan ti ṣẹlẹ̀, kẹ́ mọ̀ pé ó ṣẹlẹ̀ ni. Eléyìí ò ṣe pé bóyá à ń kó àyà sọ, à ń kó ẹrú sọ̀kan àwọn èèyàn àbí nǹkan kan. This is a reality. Gbogbo yín lẹ mọ̀ wípé mi ọmọ yín Masbi TV, ẹ mi ní rí nǹkan kan kí n má rí ẹ̀rí kí n wá jáde kí n wá sọ. No, that's fracas. Ẹ mọ̀ kí mi ní ṣe bẹ́ẹ̀ láéláé. Ọmọ Yorùbá, Sultan of Sátánì Sokoto, ó ti fẹ́ fi wá sóko ẹrú ẹlẹ́kejì o. Kò ń ṣòwò nìkan o, òun àti gbogbo àwọn tí wọ́n jọ jẹ́ Fúlàní kàbà, wọ́n ti sowọ́pọ̀ láti sọ Yorùbá dẹrú. Tí n bá níná ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni màá play fún yín sìn tẹ́ bá kíkọ tí mò ń sọ tẹ́ fi máa mọ̀. Alákọ̀ọ́kọ́, ọmọ Yorùbá, ṣé ara wa ni Sultan of Sokoto ni? Gbogbo ayé ló mọ̀ wípé Fúlàní ni Sultan of Sokoto, not even Sultan of the whole north, the Sokoto only. And that does not mean he's a royal father. He is a religious leader, ordinary religious leader. He did not even have the capacity to be Nigerian permanent leader, permanent king. It is not going to be possible. Kò ní ṣẹlẹ̀ láéláé. Ah, mo ní kò ní ṣẹlẹ̀. Tí nǹkan bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀, ah, àwọn àrọmọdọ́mọ àwa ọmọ, àwọn àrọmọdọ́mọ táì tí bí, wọ́n máa bínú sí wa. Yes, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé a ò ní recognize Sultan of Sokoto fún àwọn ìdí, fún àwọn àṣírí bíi mẹ́rin sí márùn-ún tí mo fẹ́ tì. Ẹ̀yin fún ara yín, ẹ wá sọ fún mi, tí Sultan of Sokoto tó bá worth láti jẹ permanent president ilẹ̀ Yorùbá, àṣírí ẹ̀ ti tú. Ah, kábíyèsí Elédùmarè! Ẹ wo ẹni tó ń pera ẹ̀ ní religious leader ló ń dán orúkọ tó tó yìí wò. Ó jẹ́ kójú ẹ̀yin èèyàn wa ti lànà ọ̀hún. Ẹ̀yin èèyàn wa tẹ̀sí ń gbé Ìsìláàmù káàkiri, tẹ́ ń gbé ẹ̀sìn káàkiri, ó jẹ́ kójú yín ti là ń bi ta bá dé yìí, because ẹ̀kọ́ ti fojú múmu hàn. Ẹ má ṣì mí gbọ́ o, I'm not a religion fanatic, I'm an activist, and all what I'm doing here is just an awareness that my people, my tribe, my nation, my fatherland needed. They need it, and they needed it. Now, allegedly, a gbọ́ àwọn information kan tó fi ránṣẹ́ sí wa. Wọ́n ní a ò gbọ́dọ̀ gbà. Wọ́n ní ká sọ fún bàbá wa Professor Banji Akíntóyè, ká sọ fún bàbá wa Olóyè Sunday Igboho wípé wọn ò gbọ́dọ̀ gbà, a gbọ́dọ̀ dákẹ́ lórí nǹkan tó fẹ́ fi Sultan of Sokoto ṣe. Can you imagine? Ẹni tó jẹ́ pé invader ni, he invaded our country, he invaded the whole northern part of he invaded Sokoto and some other states. His forefathers, Uthman Dan Fodio. Wọ́n wá fẹ́ hijack òmìnira àwa ọmọ Yorùbá, wọ́n fẹ́ hijack gbogbo ilẹ̀ Yorùbá. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà. Bàbá Tinubu, tẹ bá jẹ́ kírú nǹkan báyìí ṣẹlẹ̀, àwọn ọmọdé ọmọ yóò ní forgive yín. Àwa gan ò ní for, àwa gan a máa bínú sí yín, bó tiẹ̀ jẹ́ pé a ò ní tí a lè ṣe, ṣùgbọ́n a mọ̀ pé a máa sunkún sọ́lọ́run lọ́rùn. Ọlọ́run á dẹ̀ gbèjà wa, á bá wa fìyà jẹ yín tẹ bá jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀. Tó bá ti ṣẹlẹ̀, kó tètè lọ yọ, because a ò ní recognize ẹ̀. The only person tá a máa recognize pẹ̀lú òun ni bàbá wa Ọ̀nìrìṣà, àrólé Odùduwà, àfìdí ọ̀tẹ̀ janlẹ̀, ah, ọ̀rìnkílẹ̀ mìtìtì gbogbo ìran Yorùbá. Kábíyèsí o, bàbá wa Ọ̀nìrìṣà, A sì gbọ́ tiwọn. Báwo ni a religious leader tó máa occupy space ọba? Gbogbo wa la mọ̀ wípé kó tó di pé àwọn baba ńlá kú baba Sultan of Satani Sokoto yìí, àwọn baba ńlá kú bàbá ẹ̀ kó tó invade ilẹ̀ Haúsá, they have culture like this. Everybody ní culture tí wọ́n ń ṣe, wọ́n dá dúró lórí ọwọ́ wọn. Oníkálukú ló nìkan tó ń pè. Àìmọye nǹkan mèremère mèremère tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá káwọn olórí burúkú yìí tó wá dá owó wàhálà ilẹ̀ sí Yorùbá lọ́rùn. Lálàkọ́kọ́ ń bẹ̀, àwọn Haúsá máa ń jọba bíi Yorùbá tẹ́lẹ̀, according to nǹkan tá a gbọ́. Àwọn Kànúrì, wọ́n máa ń jọba aládé, wọ́n ń ṣèṣẹ̀ṣe, wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan. Bí ilẹ̀ Yorùbá ṣe ń ṣìṣẹ̀ṣe, kò ṣáà ṣílẹ̀ Yorùbá, kò ń ṣílẹ̀ Yorùbá nìkan ló ń ṣìṣẹ̀ṣe náà. Wọ́n ṣe ní Brazil, wọ́n ṣe ní India, wọ́n ṣe ní Babylon, wọ́n ṣe almost all over the world. Àwọn Western world gan ń ṣe, Asia ń ṣe, America sì ń ṣe. Kò dẹ̀ le tó yìí. Ẹlẹ́sìn lásánlàsàn ni Sultan of Sokoto. Ara ìdí tí a ò ṣe nígbà torí pé a ti láwọn bàbá wa tó jẹ́ representative wa, òun àtàwọn ẹmẹ̀wà ẹ̀ tí wọ́n fẹ́ jọ máa run Nàìjíríà, kò ní lè work. Ìdí nìyẹn táwa ṣe ń sọ wípé kí gbogbo nǹkan tó fẹ́ ṣe yẹn tó lè work, à lágbára ta fẹ́ ṣà oṣù bá lè pariwo síta kí gbogbo ayé gbọ́. Yeah, and the world is going to listen to us, just like they been doing, reviewing our videos, reading the comments. Tí ọmọ yẹn sọ wípé tẹ́yìn wa bá ti ń wo fídíò wa, ẹ máa kọ supportive comment síbẹ̀. Ẹ jẹ́ káwọn international communities tó ń review fídíò wa, ẹ jẹ́ kó mọ̀ wípé ohun tí èmi ọmọ yín Masbi TV ń sọ, tí bàbá mi Ọláyọmí Kóìkì ń sọ, tí Yèyé Dára ń sọ, tí gbogbo world media ń sọ, tó ń bèèzì ń sọ, tí Masbi TV ń sọ, òun ni gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbáláyé la fọwọ́ sí. Ìdí nìyẹn tẹ́ ẹ gbọ́dọ̀ máa like fídíò yìí. Ẹ gbọ́dọ̀ like ẹ̀, kẹ́ bá wa share, kẹ́ comment, ẹ tan subscription yín pé for all, kó máa notify yín. Lẹ́yìn tó bá subscribe tán, ẹ rí aago kan, ẹ click ẹ, ẹ gbé sí for all. Sultan of Sokoto ti fẹ́ gbàbọ̀dè fún wa nílẹ̀ Yorùbá o. Kò wá ń ṣòwò nìkan o. Ẹ jẹ́ àwọn ọmọ Yorùbá tó bá súnmọ́ Sultan of Sokoto tó fẹ́ máa tà wá sóko ẹrú, ẹ já tètè ọ́nìkà tètè pariwo wọn síta báyìí wípé kí bàbá Tinubu kó má dánwò, pé àwa ọmọ Yorùbá ta tí a yàn wọ́n kọ́ lọ síbẹ̀, wọ́n ní ká jẹ́ kó mọ̀ wípé àwọn ò fọwọ́ sí gbogbo nǹkan táwọn Fúlàní fẹ́ ṣe. Sultan of Sokoto ó ti lọ, a gbọ́ pé allegedly ó lọ ṣèpàdé pẹ̀lú àwọn kan. Conclusion wọn bẹ̀ ni wípé kó wá gbogbo ọ̀nà àti jẹ́ olórí gbogbo ọba, kí Sultan jẹ́ olórí gbogbo ọba ní Nàìjíríà. Wọ́n kọ́ announce bàbá wa Ọ̀ọ̀ni, gbogbo ayé ló mọ̀ pé wọ́n kàn fi bàbá wa Ọ̀ọ̀ni fi gbájú kàkà lè panu mọ́ ni. Wọ́n rò pé àwọn Yorùbá àgbà yẹn ni wọ́n bá ṣe. Àwa ọmọ Yorùbá tá wà níta nísìnyẹn, a fẹ́ rí nǹkan tó fẹ́ fi hàn wá ni. Tó bá kọ́ sọ̀rọ̀ kan, o sọ sápò ara ẹni, ṣùgbọ́n you talk with evidence. Number one, there is difference between a religious leader and a royal father. As far as northern part of Nigeria is concerned, there is no any traditional ruler there again. Kò sọba, ọ́ ti pa ọba run, wọ́n ti pa baálẹ̀ run bẹ́ẹ̀, wọ́n ti pa àwọn olóyè run, débi pé ẹ̀sìn táwọn fi ń gbalẹ̀ káàkiri, ẹ̀sìn Islam tó fi ń gbalẹ̀, tó fi ń gba property, àfi gba ogun àwọn Fúlàní mú sọ o. Wọ́n wá gbé wá sí Nàìjíríà, Haúsá tẹ́wọ́ gbà wọ́n. Along the line, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ nípa àwọn onífẹ́ àwọn ọmọ Haúsá yìí pé ń táwọn ọba yín ṣe yóò dáa náà, kò yẹ kó máa gbà sákọ́lẹ̀ lọ́wọ́ yín. Báwo lẹ ṣe máa lọ sọ́jà, tẹ máa lọ tajà, tẹ máa ná bá ní kẹ máa san yín báyìí ní every week? Ẹ mọ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ nípa àwọn onífẹ́ wọn, torí pé àwọn Haúsá náà, wọn ò lè dánú wò, wọn ò lè ronú lẹ́ẹ̀mejì pé ṣé òótọ́ ló ń sọ ni, ṣírọ́ ló ń pa ni. Ọ̀kan sídà pé Tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, owó táwọn people ń gbà, ṣé wọ́n fi ń túlù ṣe? Ṣé wọ́n ń lò fún wa ni? Ṣé wọ́n ń ṣe gbá ni? Nígbà ayé ìgbà yẹn kẹ̀dẹ̀ rèé, àwọn ọba tó wà nígbà yẹn, they are very very concerned about the security of their people. They are very very concerned about the well-being of their people. Àwọn ọba tó wà ní ilẹ̀ Haúsá ń gbà yẹn, wọn ò fi ọ̀rọ̀ ọmọ Haúsá ọ̀kan ṣeré, gẹ́gẹ́ bí àwọn baba ńlá baba tiwa náà bí wọ́n ṣe fi ọ̀rọ̀ wa ṣeré láyé àtijọ́, tó jẹ́ pé tọ́mọ Yorùbá kan tó bá kúkú lọ́nà tí ó kù, ọba máa wà ní àwọn tó máa bẹ̀rẹ̀ sí ní lọ tá máa bọ̀ pé àwọn fẹ́ mọ kú tó pa ọmọ yẹn sẹ́ẹ̀, àní mo fẹ́ mọ tó ṣẹlẹ̀ sí. Kò sí yẹn mọ́ nígbà táwọn Fúlàní ti dọ́gbọ́n gbé Islam wá láti wá fi gbalẹ̀ Nàìjíríà pátápátá. Má pẹ́ o, ṣùgbọ́n so a lot of people, ojú wa ti là. Bàbá Tinubu, a gbọ́ pé wọ́n ní Sultan of Sokoto ń bá yín fa wàhálà torí ẹni fẹ́ yọ màálù kúrò ní ₦200 note. Can you imagine? Who is he to be saying all this? Bàbá Tinubu náà fẹ́ ṣe nǹkan, Sultan of Sokoto yarí pé kò gbọdọ̀ ṣẹlẹ̀. Ó sọ débi pé nítorí ọ̀rọ̀ yẹn, ó fẹ́ lọ address àwọn lawmaker pé wọ́n gbọ́dọ̀ ṣerú òfin bẹ́ẹ̀. Kí ni wọ́n dẹ̀ ní bàbá Tinubu sọ? Wọ́n ní bàbá Tinubu sọ wípé cow is a private business, kò jẹ́ kó sí lára owó wa tó wà generally accepted, torí lára àwọn nǹkan táwọn olórí burúkú ọmọ màálù yìí ń tó fi ń kẹ́wọ́ nìyẹn. Wọ́n á ní ṣé wọ́n rí pé màálù àwọn ló wà ní owó tí ìlú yìí ná, àwọn làwọn ní ìlú yìí. They are born to rule, they are ṣe kíní kan kíní kan. Àdẹ̀bá yín jáàsì born to rule mọ́, ẹ máa rule ẹ̀ fún ara yín. Kí bàbá Tinubu ṣàṣe kíni kọ́ fáwọn ọmọ Yorùbá, kọ́ fún wa ní òmìnira. Àwọn bàbá wa ní ká yarí kanlẹ̀ pé àgbọ́dọ̀ gbà. Now, ẹ máa bá a kọ sí comment section wípé Chief Doctor General Field Marshal ọmọjọmọlọ, philanthropist, activist, humanitarian, dependable, royal, loyal, distinguished, honest professor, Professor Adébánjí Akíntóyè àti bàbá Dr. Chief Sunday Igboho. Ó gbé méjèèjì síra torí pé ara ń kan mí gan, ọmọ àti bàbá ni wọ́n. Wọ́n ní ká sọ fún gbogbo àgbáyé wípé the only person tó lè sọ̀rọ̀ lórí amalgamation ilẹ̀ Yorùbá táwa dẹ̀ máa fọwọ́ sí, òun ni àwọn méjèèjì yẹn àtàwọn tó ń bá wọn ṣiṣẹ́ bíi bàbá wa Emola and Co, World Media, Home Base, àwa media generally, àtèmi ọmọ yín. Ohun tẹ́ bá gbọ́ lẹ́nu wa ní reality. Ohun tẹ́ bá ti gbọ́ lẹ́nu other place, ó ti wà manipulated. They are not gonna bring it the way it is. The way I am doing it, they will never do it in that way. Ìyẹn àwọn political hunger envelope medias. Ọmọ Yorùbá, as a matter of fact, Sultan of Sokoto did not have that capacity. You cannot go beyond your jurisdiction. Tí ó bá kí n ṣe pé àwọn ará Sokoto gan pé kan ń ṣe wọ́n, èèyàn pera ẹ̀ ní olórí ẹ̀sìn, ẹ wá sọ́dọ̀ olórí ìlú. Does that make any sense to you? Ẹ lọ wo gbogbo history Sultan of Sokoto. Ó wà nú àwọn tó kó wa sí wàhálà tá a wà yìí. Tẹ bá ní wọ́n mò ń pa, evidence wà yá. Nígbà tí Nigerian government, Boko Haram tí lágbára rárá débi pé ilẹ̀ Yorùbá lè yan ọlọ́dẹ 10 tó máa flush gbogbo wọn dànù tẹ́pà tẹ̀ ní gbọmọ́. Sultan of Sokoto yìí, ó bẹ̀rẹ̀ sí ní pariwo, ó ń fa wàhálà, ó ń ṣoríṣiríṣi pé wọ́n gbọ́dọ̀ pa wọ́n láéláé, Nigerian army gbọ́dọ̀ crack wọn down. Nǹkan tó gbọ́dọ̀ ṣe ni pé kó pè wọ́n, kó ṣe negotiation, kó ṣe kinní kan, kó ṣe gbá. Ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bíi pé òun ló rán wọn ṣẹ́ kó àwọn apá wà lẹ̀ Yorùbá. Evidence ẹ̀ wà everywhere. Even the Sultan of Sokoto cannot deny it. Bó ṣe ya olórí burúkú tó kò lè deny yẹn póun sọ bẹ́ẹ̀. The newspaper is everywhere. Tẹ bá dẹ̀ fẹ́ rí, màá fi hàn yín. Ẹ̀yin náà kọ́ ká àwọn headline yìí ná.
Kó tó di pé màá wá ṣí fún yín, kí tó wá bẹ̀rẹ̀ sí ní play àwọn nǹkan tí mo fẹ́ play, mi ò mọ̀ bí ẹ̀yin rí dáadáa. Nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ support Masbi TV. You can get a very standard desktop or laptop me ṣe rí báyìí. Now, the first headline said, in July 29, 2011, Nigerian Sultan of Sokoto condemned Boko Haram crackdown. Nígbà yẹn, àwọn Fúlàní wọn ò tí lágbára kankan, wọ́n dàbí pressure group, wọ́n sì fẹ́ máa dìde ńgbà yẹn bọ̀ wọ́n ti ń pààyàn, wọ́n ń ṣoríṣiríṣi. Sultan of Sokoto yarí, ó ní tó bá pa wọn, Ọlọ́run ni wọ́n bá jà. Ní 2014 July 2, Sultan of Sokoto tell Boko Haram to stop kpaying Muslims. Can you imagine? Sultan of Sokoto, ó ní kó máa dá àwọn mùsùlùmí sí, tó túmọ̀ sí pé kí ni? Kó máa pa Kìrìsìtẹ́nì, kó máa pa oníṣẹ̀ṣe, kó máa pa àwọn fanatics, sorry, kó máa pa àwọn atheists, kó máa pa àwọn free thinker, kó máa kà àwọn tó yẹ pé wọn ò ní kankan ṣe pẹ̀lú Islam nìkan ni kó máa pa, pé àwọn mùsùlùmí nìkan ni kó dá fílẹ̀. Can you see? This is somebody you want to make the permanent president or permanent leader of all Nigeria Obas. He did not have the capacity. Sultan of Sokoto kò ní capacity ẹ̀. He is a former brigadier general in Nigerian Armed Force. Go and check it out. Ológun ni. Ó wá yà mí lẹ́nu bí ológun ṣe wá padà di head of all religion. Nigeria, my country. Now, not my country again, but Yorùbá nation. Ah, ó mà ṣe o. Ẹ túbọ̀ o. Nigeria insecurity: Sultan of Sokoto condemn kpaying, call for action. Ní I think it's 4 months ago tí wọ́n ní àwọn army kan wọ́n pa àwọn Boko Haram kan. Wọ́n ní Sultan of Sokoto ó ń protest tí wọ́n gbọ́dọ̀ tẹ àwọn ènìyàn mọ́lé. Bí mo dẹ̀ ṣe gbọ́ nígbà tí mo ṣèwádìí, wọ́n ní kóòtù padà pa bọ̀bọ́ yẹn, pé wọ́n fún ní ẹ̀wọ̀n gbére àbí wọ́n ní kó lọ yẹgi fún àbí ìkọ̀kọ̀. A gbọ́ pé wọ́n pa army yẹn tó ràn wá lọ́wọ́ láti bá wa pa fẹ̀mí ṣòfò, allegedly. Now, this the same, how do I even address Sultan of Sokoto? He did not even, as in, kò wọ́ tẹni tó yẹ kí sọ̀rọ̀ pa ẹ̀gbọ́n. Where are all this coming from? These are coming from Fulani agendas. Àwọn agenda àwọn Fúlàní tí mo sọ fún yẹn nìyí. Nísìnyí báyìí, wọ́n fẹ́ fi ṣe olórí gbogbo ọba ní gbogbo Nàìjíríà àti bàbá wa Onírìṣà. Why? What has he done to inherit that? Is he a king? He's not a king. He's not a royal father. He's just like Baba Adébóyè, bàbá wa David Oyedepo, bàbá wa Olúkọ̀yà, Chris, Pastor Chris. Kọ́ wá sọ pé fẹ́ mú nínú àwọn yẹn, wọ́n fẹ́ fi wọ́n jẹ olórí gbogbo ọba Nàìjíríà. Does it correspond? Can you process that? What does a soldier have to do with being a religious father? Even still being a religious father, what does it have to do with kingship? Enough is enough. Ọmọ Yorùbá, àwa ti gbọ́ àwọn àṣírí kan. Wọ́n fẹ́ fi re-amalgamate wa ni. Wọ́n ṣe mọ̀ pé ó ní permanent, tó túmọ̀ sí pé any president tó bá dé kò ní lè yọ, kò ní lè yọ. And that instruction is coming from their leader, from the people that are sending them all these messages. Ìyẹn àwọn colonial masters. Àwọn ló máa sọ wípé, ṣé mọ̀ pé ó gbé ṣẹ̀ríà wá sílẹ̀ Yorùbá tó ń bá wa ṣagídí, kò mọ̀ pójú Yorùbá ti là, kò mọ̀ pójú àwọn bàbá wa tó jẹ́ mùsùlùmí nílẹ̀ Yorùbá, kò mọ̀ pójú wọn ti là. Ó rò pé wọ́n sì wà nínú òkùnkùn tóun fi wọ́n sí. Ah, ọmọ Yorùbá, Ẹ já bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún bàbá Professor Banji Akíntóyè. Ẹ já máa ṣàdúrà fún bàbá Olóyè Sunday Igboho. Àwọn bàbá yìí, wọ́n ń ṣe gudugudu méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà. Mo fi Ọlọ́run búra fún yín, ẹ lè má tí ì rí gbọ́. Ẹ ṣe báyìí. Ṣé mi sọ fún yín? Mo ní a lot of people ní Canada àtàwọn Western world máa ban tí wọ́n lè wọ ìlú wọn mọ́. Mo sọ ẹni rọ́mù pa ìsí. Ẹ mọ̀ pé document táwọn bàbá Akíntóyè gbé dání yẹn, ah, tí odindi British tó fi lè sọ wípé àwọn ò tí receive diplomatic letter tó máa nírú content in the history of man, kò tí sẹ́ni tó yẹ pé tó máa tó pé tó báyìí tó máa kọrú nǹkan báyìí. Who is that person? They want to tó bá yẹ kí n sọ ni màá sọ, tó bá yẹ kí ẹ wo. Ẹ̀yin kan wà tẹ́ máa ń kọ̀kọ́ sí comment section mi, Masbi ò láṣìírí ilé kankan. No, ẹ má tọ̀ra yín. Ohun tẹ́ bá gbọ́ tí Masbi bá sọ, ó ti wà ní public domain. Ṣé màá máa kọ́lé, màá tún wá máa fọwọ́ mi wo? Ọlọ́run má jẹ́. Ẹ gbàgbé pé bí a máa pé Masbi jọmọdé, inú làgbà wà, ọjọ́ orí kọ́. Wọn fọ́jú orí ṣe àgbà, inú làgbà wà, inú láyé wà. Ah, inú láyé wà. Tí ò bá rí bẹ́ẹ̀, ẹ wò, ẹ má jẹ́ kí n lọ sí gbogbo ibẹ̀ yẹn. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ lè ní yìí. Ọmọ Yorùbá, ẹ rí i pé gbà tí wọ́n gbé ṣẹ̀ríà wá, gbogbo wa yarí, apariwo. That is teamwork. Àwọn tó jẹ́ bàbá wa Islam, tó jẹ́ Islam ní nílẹ̀ Yorùbá, wọ́n ní tó bá tiẹ̀ fẹ́ wá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé o mọ̀ kó máa pè wá ni? O ò pè wá, ó wá ń sọ pé ẹ kinní kan, pé ṣẹ̀ríà ẹgbẹ́ kan àwọn kan. Wọ́n ní kó ṣọ́ra ẹ̀, pé jurisdiction ẹ̀ kò kọjá Sókótó. Wọ́n ní kó ṣọ́ra ẹ̀ gidi gan, páwọn ò mọ̀ rí o, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ táwọn má bàa sue ẹ̀ fún external intervention. A gbọ́ táwọn bàbá wa kọ́ sọ lórí social media gbà kan. That is teamwork. Ó ti wá sunkún lọ bá àwọn bàbá wọn níbi tí wọ́n ti lọ ṣèpàdé, bóyá Egypt also ni mo gbọ́ fírí. Allegedly, ọ̀nà lọ ṣe meeting pẹ̀lú àwọn èèyàn ẹ̀ kan tó jẹ́ aláwọ̀ funfun, bóyá Arab ni wọ́n, bóyá adẹ̀ ń gbọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí tó ní Iran ó wà ní àwọn tó ń sponsor àwọn, but ìyẹn ò ṣe ọ̀rọ̀ àárọ̀ yìí. Allegedly ni, bọ̀ kò ń sọ̀rọ̀ àárọ̀ yìí. Agbára tí ajẹ́kó mọ̀ pé kò ní òun là òun àtàwọn colonial master ẹ̀, wọ́n wá pàdé àpò pọ̀ kó tó di pé wọ́n gbé síta. Àwa ti gbọ́ àwọn information kan nípa ọ̀rọ̀ yẹn, tèmi dẹ̀ máa sọ níbí báyìí. Wọ́n ní òun àtàwọn èèyàn ẹ̀, wọ́n ti approach gbogbo àwọn ọba, wọ́n ṣetán láti fún wọn ní open check pé ẹ lọ kọ iye tẹ́ bá fẹ́ sí, ẹ ṣáà nominate mi. Bóyá ìjọ kẹta, ìjọ ta lọ sọ́dọ̀ bàbá Olúgbọ́n ọ̀ṣọ́ ni nǹkan yẹn fẹ́ sí mi létí. Bóyá ìjọ kẹta àbí ìjọ kejì, mi ìrántí mọ́. Lọ́lọ́ wọ́n ní ẹbẹ ṣe bí wọ́n ṣe nominate olóyè Sunday Igboho fún security, nípa àwọn ti gba kámú o, páwọn ò bínú o, kọ́kọ́ sọ ohun tó bá fẹ́ kọ́, kí gbogbo ọba wa nominate òun gẹ́gẹ́ bí olórí gbogbo wọn. Ẹ wo àìfinipéni, àìfèèyànpèèyàn tó máa ra oko sọ́bàǹtẹ̀wọ̀lù. But a gbọ́ pé àwọn bàbá wa, wọ́n lé gbogbo àtòun àtàwọn ẹ̀ńtọ́rì ìjà tó wọn tó jọ wá, wọ́n lé wọn bí ajá dànù. Ẹjá ṣe gbòòsà mẹ́ta fáwọn bàbá wa. Gbòòsà, gbòòsà, gbòòsà! Ah! Ẹ jẹ́ àkọ́ imagine fáwọn bàbá wa ti ń ṣe báyìí látilẹ̀. Ẹ rò pé ẹnìkan á lè ṣẹnu mọ̀nàmọ́ná sí wọn ni láyé? Ah! Ìwọ tó bá ilé kọlu àwọn ọba dáadáa nílẹ̀ Yorùbá lọ́wọ́ ta wà yìí, ah! Ó collect online o, ó wọ depression o, wàá wà frustrated di o, wàá wà nu both emotion and what? Ẹ parí ẹ̀. Ọmọ Yorùbá, àwọn bàbá wa ti ń ṣe dáadáa, àwọn bàbá wa kan ti ń ṣe dáadáa tí wọ́n dẹ̀ ń fẹ́ rí ẹ̀wọ̀n wá.
Ṣèbáwọn kan lọ pè mí sí pé ká lọ pariwo eléyìí síta pé it's another system of amalgamation, pé because gbogbo àwọn tó fẹ́ fún lówó yẹn, wọ́n máa ní kó tọ́ bá àwọn ìwé kan tó bá fi lè wọ́n náà. Mo gbọ́ ní mi sí mbẹ̀, wọ́n náà àwọn bàbá wa, wọ́n lé wọn dànù bí ajá. Ẹ̀yin kò ní ẹ mọ̀, wọ́n ti ní kí yé ṣépè mọ́ lórí media. Can you imagine? Ṣe ẹ wọ́n ṣe rí dípò àwọn ọba wa? Ẹ gba open check, gbogbo yẹn kọ yìí tẹ́ bá fẹ́ síbẹ̀, ẹ ṣáà nominate òun as permanent olórí yín. Ìlú tí ó bá fẹ́ pín, ṣéwù ẹ̀ máa ń ṣẹlẹ̀? Kò ń ṣẹlẹ̀. So therefore, ọmọ pàwọ̀ Yorùbá àti ń palẹ̀ mọ́, ọmọ pa ti ń palẹ̀ mọ́, ọmọ pa à ń lọ. Wọ́n wá ń try last card wọn, wọ́n fẹ́ wò bí ó máa jẹ Yorùbá. Wọ́n wá come up with idea: ẹ lọ fún wọn ní any millions of dollars tó bá fẹ́, àṣetán àti fún wọn. Wọ́n ṣàṣe kí ni? Wọ́n tọ́ bọ̀wé. Tó bá ti wá tọ́ bọ̀wé, ìwé yẹn ló máa dúró bí amalgamation, ìyẹn oko ẹrú ẹlẹ́kejì. Òyìnbó ló kó wa ní ẹrú tẹ́lẹ̀, Fúlàní ló fẹ́ kó wa lẹ́rú báyìí, Fúlàní ló fẹ́ gbé síwájú fún wa ní báyìí báyìí.